Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Bí a ṣe gbọ́ ọ, wọ́n ní nítorí Fúnkẹ́ Akíndélé, àwọn èèyàn wọ́n sọ̀rọ̀ burúkú sí Tóyìn Abraham. Ẹ̀yin náà mọ̀ wípé ìfàmì ẹ̀yẹ dánilọ́lá èyí tí àwọn tí iléeṣẹ́ MultiChoice tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀, ìyẹn African Magic Viewers West Award tó wáyé ní ọjọ́ Saturday, ọjọ́ 11 oṣù tá a wà nínú ẹ̀ yìí. Ó wá sópin ní gbọ̀ngàn ní Èkó Hotel. Àwọn èèyàn sọ̀rọ̀ sí òṣèrébìnrin Tóyìn Abraham nítorí Fúnkẹ́ Akíndélé. Àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí í pè ní orúkọ oríṣiríṣiì bíi alábòsí àti ọlọ́tẹ̀. Gbogbo ọ̀rọ̀ yìí wọ́n sọ sí i lórí social media. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ sí Màmá Ire tó ń jẹ́ Tóyìn Abraham yìí ní orí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé èyí tí à ń pè ní Jennifer. Ìtorí ẹ̀ ni wọ́n fi sọ gbogbo ọ̀rọ̀ yìí sí i. Wọ́n ní wọ́n jọ ní ìkùnsínú tẹ́lẹ̀. Èyí náà mọ̀ wípé fíìmù Fúnkẹ́ Akíndélé yìí tó ṣe kẹ́yìn, èyí tí à ń pe àkọlé rẹ̀ ní A Tribe Called Judah, èyí tó dẹ̀ jẹ́ òun ni ó pawó jù ní ilẹ̀ Nàìjíríà àti Áfríkà látìgbà tí wọ́n ti ń gbé fíìmù náà lọ sí sinimá, jẹ́ ìtẹ́wọ́gbà fún olùdarí ètò AMCA. Wọ́n ní àwọn AMCA, wọ́n ní wọ́n fún gbogbo àwọn tí ó kópa nínú fíìmù Fúnkẹ́ Akíndélé yìí, wọ́n ní wọ́n fún wọn ní award kankan rárá bí wọ́n ṣe fún àwọn tí wọ́n ṣe fíìmù èyí tí wọ́n ṣe nínú fíìmù Breath of Life. Ẹ̀yin náà mọ̀ wípé fíìmù Breath of Life yìí, gbogbo àwọn tí ó ṣe fíìmù yìí pátápátá ni wọ́n fún ní award. Ìtorí ẹ̀ ni àwọn èèyàn fi ń sọ wípé òjòrò ni wọ́n ṣe, nítorí wípé wọ́n fún gbogbo àwọn tó kópa nínú fíìmù Fúnkẹ́ Akíndélé ní award. Lásìkò tí gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ni Tóyìn Abraham kọ ìwé kan sí orí social media sí kọ ọ̀rọ̀ ìdúpẹ́ ránṣẹ́ sí arábìnrin Bùsọ́lá Tẹjúmọ́lá tí ń ṣe olórí iléeṣẹ́ MultiChoice. Wọ́n jẹ́ alákòóso ètò award AMCA. Náà mọ̀ pé gbogbo ìgbà tó kọ ìwé yìí ni aáwọ̀ tó wà láàárín òun àti Fúnkẹ́ Akíndélé ṣẹ̀ṣẹ̀ ń lọ sí òpin ìgbàgbé. Náà dẹ̀ mọ̀ pé AMCA yìí, award wọn ọdọọdún ló máa ń wáyé. Tóyìn Abraham kọ ìwé yìí lórí social media wípé ètò tí wọ́n ṣe lọ́dún yìí ó yàtọ̀, tí wọ́n ò ṣòjóró nínú award tí wọ́n ṣe. Ó tẹ̀síwájú wípé bí gbogbo ẹ̀ bó ṣe lọ pátápátá òun ló lọ. Àwọn tí àmì ẹ̀yẹ tọ́ sí, ó ní àwọn ni wọ́n gba award. Bí ó ṣe wí nìyẹn. Lórí ọ̀rọ̀ yìí ni àwọn èèyàn fi gbáyà Tóyìn Abraham wípé Fúnkẹ́ Akíndélé ló fi ń ṣe yẹ̀yẹ́ nítorí pé wọ́n fún gbogbo àwọn tó ṣe fíìmù Fúnkẹ́ Akíndélé ní award ni. Bó tilẹ̀ jẹ́ pé Tóyìn Abraham ó ti pa ọ̀rọ̀ tó jẹ́ kí àwọn èèyàn bínú sí i, ó ti parẹ́ lórí social media rẹ̀. Inú ẹ̀ gbọ́ nǹkan tí Tóyìn kọ sí orí social media rẹ̀. Ó ní award AMCA dára, ó dẹ̀ jẹ́ òtítọ́ jùlọ. Kí arábìnrin Bùsọ́lá Tẹjúmọ́lá kú iṣẹ́ gidigidi. Ó ní wọ́n ṣe iṣẹ́ takuntakun. Níbẹ̀ ni àwọn nífẹ̀ẹ́ arábìnrin Bùsọ́lá Tẹjúmọ́lá gidigidi. Kí iléeṣẹ́ wọn lápapọ̀, ó ní wọ́n kú iṣẹ́. Ní ọ̀rọ̀ tí Tóyìn Abraham sọ yìí, wọ́n ní wọ́n rò pé ó fẹ́ fi Fúnkẹ́ Akíndélé ṣẹlẹ́yà ni. Wọ́n mú ọ̀rọ̀ yìí ní kékeré, wọ́n ní nítorí ẹ̀ ní gbogbo àwọn ènìyàn fi ń sọ̀rọ̀ burúkú sí Tóyìn Abraham wípé nǹkan tó ṣe kò dáa rárá. Wọ́n ní nǹkan tó fà á nìyí tí Tóyìn Abraham fi lọ pa ọ̀rọ̀ tó kọ yìí tó fi lọ parẹ́ lórí social media ẹ̀. Ẹ̀yin aráalé, ìjà ìkùnsínú ń lọ láàárín wọn. Dẹ̀ mọ̀ wípé àwọn ò fi ọ̀rọ̀ wọn síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. Yálà lójú ayélujára tàbí lójú ayé, wọn ò jà rárá, wọn ò jẹ́ kí èèyàn kankan mọ̀ pé ìkùnsínú wà láàárín àwọn méjèèjì. Gẹ́gẹ́ bí àwọn obìnrin onítíátà bó ṣe máa ń bára wọn jà, bó ṣe máa ń ṣe lórí ayélujára, àwọn méjèèjì ò ṣe bẹ́ẹ̀ o. Ẹ̀yin náà mọ̀ pé nǹkan tó fa ìjà àwọn méjèèjì kò ju orogún òwò lọ lórí Ọjà tí àwọn méjèèjì ń tà, eré tí wọ́n ń ṣe. Ẹ̀yin náà mọ̀ wípé ní ọdún 2021 ní Fúnkẹ́ Akíndélé kéde ní sinimá òun èyí tó jẹ́ Ọmọ Ghetto. Ó ní á wọ sinimá. Èyí kan náà ni wọ́n gbé fíìmù Abraham èyí tó jẹ́ Go and the Tout jáde. Wọ́n ní àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bú Tóyìn Abraham pé ó mọ̀ọ́mọ̀ gbé fíìmù ẹ̀ sí àsìkò tí Fúnkẹ́ Akíndélé gbé fíìmù tiẹ̀ jáde ni. Wọ́n ní Tóyìn Abraham ṣe èyí láti dín owó tí ó yẹ kí Fúnkẹ́ pa láti dínkù, ìtorí ẹ̀ ló fi gbé fíìmù tí tiẹ̀ jáde. Nígbẹ̀yìn gbẹ́yín ṣe ni wọ́n fi ẹnu ba fíìmù Tóyìn Abraham jẹ́. Nígbà tó di ọdún 2022, fíìmù Fúnkẹ́ Akíndélé yìí tó ń jẹ́ Battle on the Buka Street sí orí sinimá. Wọ́n mọ̀ wípé àwọn èèyàn fẹ́ràn fíìmù yìí gidi gan, Battle on the Buka Street. Àwọn èèyàn fẹ́ràn èyí tí Fúnkẹ́ Akíndélé ṣe. Bẹ́ẹ̀ náà ni àsìkò yìí kan náà ni Tóyìn Abraham tó gbé Ìjàkùmọ̀ jáde. Tí fíìmù àwọn méjèèjì jọ tún wá wọ sinimá, wàhálà ló tún bẹ́ sílẹ̀ o. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ yìí pé kí ló dé tí Tóyìn lọ gbé fíìmù Ìjàkùmọ̀ jáde nígbà tó jẹ́ pé fíìmù Fúnkẹ́ Akíndélé ó wà ní sinimá. Wọ́n tún wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa A Tribe Called Judah èyí tí Fúnkẹ́ Akíndélé gbé jáde, tí ìgbà yẹn náà ni Tóyìn tún gbé Màláíkà jáde sí ìgbà kan náà tí méjèèjì dẹ̀ jọ wọ sinimá. Wọ́n ní tí fíìmù àwọn méjèèjì bá wá wọ sinimá, wọ́n ní Fúnkẹ́ Akíndélé ló máa ń rí ọwọ́ mú jù. Ní àwọn èèyàn máa ń bú Tóyìn Abraham wípé ẹni tó yẹ kó farabalẹ̀ kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀ ní Fúnkẹ́ Akíndélé, kò yẹ kó máa ṣe gìràgìrà sí i. Bí ọ̀sẹ̀ 2 tó kọjá ni Tóyìn bẹ̀rẹ̀ sí tẹ social media rẹ̀ tó ń kọ ọ̀rọ̀ dúndùn jáde nípa Fúnkẹ́ Akíndélé. Ó ní àwọn èèyàn, pàápàá àwọn olólùfẹ́ àwọn àti àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa ń gbọ́ yìí sọ. Ó ní àwọn ló máa ń dájà sílẹ̀ láàárín àwọn. Ó jẹ́wọ́ nínú ọ̀rọ̀ ẹ̀ wípé ẹ̀gbọ́n àti ọ̀gá òun ò ní Fúnkẹ́ Akíndélé ń ṣe. Ó tẹ̀síwájú wípé òun ni èèyàn tó jẹ́ pé àwọn ń wò kọ́ṣe èyí tó jẹ́ number one tó jẹ́ obìnrin. Ọ̀rọ̀ tí Tóyìn Abraham sọ yìí ó jẹ́ kí Fúnkẹ́ fèsì sí ọ̀rọ̀ Tóyìn Abraham nítorí pé ó wú lórí. Tóyìn tẹ àmì ìfẹ́ àti ìdúpẹ́ sí Tóyìn Abraham. Bákan náà ni Tóyìn Abraham tún kí Fúnkẹ́ ní ọjọ́ ìbí rẹ̀. Bẹ́ẹ̀ náà ni Fúnkẹ́ Akíndélé kí Tóyìn náà ní ọjọ́ ìbí rẹ̀. Èyí ló jẹ́ kí àwọn èèyàn fi òpin sí gbogbo ọ̀rọ̀ èyí tí wọ́n ń sọ nípa Tóyìn Abraham. Àfi bó tún ṣe yá tí wọ́n tún rí tó tẹ ọ̀rọ̀ yìí jáde lórí social media. Nítorí pé lórí fíìmù Fúnkẹ́ kò rí award ẹyọ kan mú lọ sílé. Wọ́n ní bí fíìmù Fúnkẹ́ Akíndélé ṣe rìn tó, wípé ìtorí ẹ̀ ni wọ́n fi fi ẹ̀sùn yìí kan Tóyìn Abraham wípé ọ̀rọ̀ tó sọ kò ń ṣe ọ̀rọ̀ tó dáa rárá. Wọ́n ní ó ń sọ̀kò ọ̀rọ̀ sí Fúnkẹ́ Akíndélé. Ní Fúnkẹ́ Akíndélé ni ó ń sọ ọ̀rọ̀ yìí sí. Àmọ́ ọ̀rọ̀ yìí wá láti iléeṣẹ́ Mashola Gist TV. Kí Ọlọ́run kí ó ran gbogbo wa lọ́wọ́. Àmín.